Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Lé ni wọ́n á máa dìde ìṣẹ́jú kan fún ni. Sọ̀rọ̀ mi yé yín? No retreat, no surrender. Ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀. Sọ̀rọ̀ mi yé yín? Tí Tòkunbọ̀ tí ò bá dúró lórí bí mo ṣe ń fún jẹ, kó farabalẹ̀ gba ẹgbà ẹ̀, kó dẹ̀ farabalẹ̀ gbọ́ta. Tó bá tún gbé gbèsè tí mo rí tó mú sórí àwọn ọmọ mi, máa wá lọ sórí gbogbo ọmọ títí náà bí pátá, gbogbo ẹ̀ ló máa dáwóró, kò ní kù kan. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀. Lórí ta táwa yìí, kí ló dé ẹ̀ ń flag mi ni? Ṣé lórí burúkú lọ́wọ́ tó ń flag mi ni? Faru, can you guys see me? Tẹ́ bá rí mi, ẹ show love. Tẹ́ bá ń rí mi, ẹ show love. Ṣé ẹ rí mi? Can you see me? Can you guys see me? Ẹ bá mi share. Ẹ̀yin tí TikTok, ẹ̀yin kọ́ Facebook ni, because ó blank lórí laptop. Yeah. Tòkunbọ̀ ṣe fọ́tò èmi àtọkọ mi. Nǹkan tó fà á tí mo fi go extremist tẹ́lẹ̀ la máa jọ ń ja ogun ẹnu. Ṣùgbọ́n ẹni tó bá sọ pé òun fẹ́ ba titi ẹ jẹ́, Alhaji Saheed Òṣùpá sọ pé má jẹ́ kó bá tiẹ̀ jẹ́, kọ́ lọ́lọ́run ló mú un, tọ́ bá bá tiẹ̀ jẹ́, wọ́n máa ná lọ́run ló mú ni. Bàbá Mohbad lajúlẹ̀ tó fi tigi bọ́ lójú ni. Àfi ayé àtúwá ni bàbá Mohbad ṣẹ̀ṣẹ̀ máa rí Mohbad. Ìyẹn tí ọmọ yẹn bá yà sọ́dọ̀ ẹ̀, ìyẹn táyé àtúwá bá tún wà. Ẹ̀yin gbọ́ mi yé? Àwọn tí wọ́n fi Mohbad tó fi ṣe pàṣọ fún bàbá ẹ̀, àwọn ló tún sọ fún bàbá ẹ̀ pé kí ló tó ń sunkún, kí ló tó ń wá justice. Ká ní bàbá Mohbad ìgbà tó ti rí fìrífìrí ló ti fi ọkọ̀ kún èjì ni, ọmọ ò bá wà láyé lọ́jọ́ tòní. Tẹ́ bá ń gbọ́, mo láyé dùn ó da, ìwà ẹ̀dá ló múlé ayé lè odùn ó da, ìwà ẹ̀dá ló ṣàyé dogun. Ẹ gbọ́ mi yé? Ilé ayé tẹ́rí, social media is a very beautiful cyberspace before kí Tòkunbọ̀ tó gbé shenanigans ẹ̀ dé lórí social media yìí. And she have been doing it for so long. She was saying, "I got nothing to lose. I got nothing to lose. I got nothing to lose." Yeah, you got nothing to lose, but your children will lose. Tòkunbọ̀, your children will lose. O fẹ́ bá ẹgbẹ́ ìjà gánigànni ẹ, àgànnú ẹ sọ ẹ wò ó, kọlu ògiri inú ilé ẹ, ọkọ̀ bá ajá ẹjà tó bá wá rí, kó wá mú àná ẹ, kó fọ́gi mọ́, kó mú tínà, kó jọ ń pùpù lórí, kó wá mú wálé, kó gun pa ó ṣe yẹn. Ìwọ wá gbẹ́nu òṣì, ó wá pàtẹ òbò, ó wá sọ pé o fẹ́ kọjú sí èmi Tókunbọ̀. Èmi ni ìwọ ẹ ṣọ́ngbọ́n mi yé, èmi ò ní ta sí ẹ mọ́. Wálé, Anna Tina lọ́ máa lọ sí. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Wálé, Anna Tina, ojú ẹyọ kan sẹ́mi, èmi á ju mẹ́ta sí ẹ, torí ọmọ èèyàn kan ní mí. Ìwọ àti ìyá mi ẹ̀ sínú ẹgbẹ́, ìyá tó bí mi ẹ̀ jọ sínú ẹgbẹ́. Tòkunbọ̀, sòfà tó ti mú màámi tí ò wá ráre lórí social media, tí wọ́n á sọ pé wọ́n fẹ́ ráre, ọmọ ẹ̀ ló máa lọ sí. Ìyá tó bí mi ò rí táwọn ọmọ ẹ̀ rò, ìwọ ní ìwọ fẹ́ dé mi lọ́wọ́ kémi má rọ. Tókunbọ̀, your children are going down for it. I'm telling you on this social media. Gbogbo candle tó bá wùn ẹ̀ ní kọ́lọ́tàn, agbára candle ò ní ká ní tó bá dé yìí. Tókunbọ̀, ayé àfihàn lákàlàkà. O ti máa ń béèrè pé o fẹ́ ráyé, wọn ò tí fàyè wọn ẹ̀ ń gbà yẹn ni o ti wá ráyé báyìí. Àwọn tó ráyé ò dà mọ̀, àwọn tó dẹ̀ dà mọ̀ ò sí mọ́. Tókunbọ̀, o ṣetán láti gbèkúrú jẹ lẹ́wọ́ ẹ̀bọra. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tókunbọ̀ gbé fọ́tò èmi àtọkọ mi, ó wá gbé daddy mi kan tí mo celebrate, ó wá gbé wọn sẹ́gbẹ̀ẹ́. Ó ní ọkọ tèmi béèrè DNA. Ẹ má gbọ́ o, èmi ò wá produce DNA, èmi lọ gún ọkọ tèmi bímọ fún Nàìjíríà pàkàṣírí màbàtú. Òun ló fa ṣó yìí. Ṣó ti yé yín now? Ìwọ tó bá mọ̀ pò lájẹsára, kúrò lórí platform mi. Àsìkò tí mo ń ṣòro dé, Fún Tòkunbọ̀ òun lélẹ́yìí. Ìwọ tó bá mọ̀ pé o ò lájẹsára, rọra kúrò. Ìwọ tó bá dẹ̀ wò mí tó fún ojú aburú wò mí, torí mi ìfẹ́ ṣépè o, èmi mọ̀ nǹkan tí mo tọ́lá. Ìwọ tó bá mọ̀ pé inú ẹ̀ ò yọ sí mi tó ń wo ṣó mi, rọra kúrò, torí òkúta bá sọ mọ́ pẹ̀lú ọ̀pẹ sọmọ́ ni o. Mo sọ tèmi tó o, kẹ́ má fara káṣá. Òkúta bá sọ mọ́ pẹ́ lọ́pẹ́ sọmọ́ ni. Rọra exist, má wò mí. Sọ̀rọ̀ mi yé yín. Ẹ jọ̀ọ́, mọ̀ bọ̀. Mo ń bọ̀, mo ń pè ń pọmọ ni o. Ẹni tó bá lóun mọ̀tọ̀mọ́ lọ́mọ, hello, ẹ bá mi pe Dami, ẹni kó wá sí online, mo ti bẹ̀rẹ̀ program. Ẹ pè pé kó máa lọ síbẹ̀ yẹn. Ẹ jọ, mo máa tó débẹ̀. Tókunbọ̀ ló béèrè nǹkan téèyàn bá bẹ́ẹ̀ béèrè, ẹ máa fún. Kódà tẹ́ ẹ bá ní, gbogbo ọ̀nà kan náà lè máa fi wá, gbogbo last card yín lè máa fi wá. Òun ló béèrè, ó ti pẹ́ tó ti máa ń béèrè, ó ti wá ṣì béèrè béèrè báyìí. Èmi dẹ̀ máa fún tó máa tún ṣẹ́kù. Mo máa fún ní tó máa ṣẹ́kù, tó máa tó àwọn grandchildren yẹn, tó yẹ pé títí náà bá rí tínà máa kábàámọ̀ pé òun wálé ayé, ipe kí ló dé tóun tó òun tara ìyá òun ṣàgbákò. Sọ̀rọ̀ mi yé yín. Tókunbọ̀ wá fún mi, ọmọ ọlọ́mọ ni mí. Sọ̀rọ̀ mi yé yín, ọmọ ọlọ́mọ ni mí. Ojú ọ̀run tẹ́yẹ fò láì fapá kanra. Téèyàn kan bá ti wà pé inú ìbàjẹ́ ọmọ ọlọ́mọ, inú ìbànújẹ́ ọmọ ọlọ́mọ lòun ti fẹ́ jẹun, ẹ jẹ́ ká náà gbé nǹkan tóun náà máa sì lé lọ́wọ́. Ẹ jọ, ṣé mo jẹ̀bi? Ṣé mo jẹ̀bi? Àwa wí tán, ó wá lóun ṣe ìṣọ́ òru. Tókunbọ̀, olórí burúkú, ìwọ aláṣetì lórí ọmọ tó ṣàṣeyọrí, ó jẹ́ gbára dúró, kó fara gbà, kó fara gbàdánwò tó máa dé báyìí, kó lọ prepare àti lè get over it, torí ó ti wọnú ilé ẹ̀ tán lẹ́yìn kó ṣílẹ̀kùn kó jẹ́ wọlé. Ìwọ ń ṣe ìṣe òru, àbó ìṣe èrè ìṣe òru fún ta ni? Mo dẹ̀ gbọ́ lọ́dọ̀ bàbá lẹ́gbàá níwọ̀ ṣe ìṣọ́ òru, ó lè lójú oorun lóru. Ìwọ Tòkunbọ̀, kò sí ó bá pé gbogbo àwọn wòlíì 100 nílé ayé yìí. Tókunbọ̀ kó kúrò ní wòlíì tó ń tẹ yẹ̀pẹ̀, kó lọ jẹ́ wòlíì tó jẹ́ pé abẹ́ omi alágùn ló ń gbé, abẹ́ omi tó mi la bridge, kó lọ gbé yẹmẹja wọlé. Wọn ò lè gbà ẹni tó kó sí bẹ́ẹ̀. Mú sọ fún farabalẹ̀, kó gbà pé ó ti lọ gugire kọjá ewé, ó dẹ̀ ti forí jálé agbọ́n. Rọra agbára dúró, kágbọ́n táì tọmọtọmọ. Gbé ara dúró, kágbọ́n kó táì tọmọtọmọ. Ó bá tán candle pupa, kó o tán blue, kó o tán green, kó o tán yellow, kó o tán pink ní Ìtòkó sí i, wàá mọ̀ pàgbára candle òrùn ó tún mẹ́ tó bẹ́ẹ̀ fà. Jẹ́ kọ́ ọmọdé ibi tó ń lọ. Ó ò tí ì rí nǹkan kan. Wo lòṣó lórí burúkú yìí, ẹni Nàìjíríà àjíkò, ẹni Nàìjíríà àjíkò ni ẹ. Ò jẹ́ káwọn òye oníyà kọ́ fẹ́ dọ̀ lórí òrò jẹ wọn mọ́. Bí wọ́n ṣe ń búlẹ̀ àwọn ọmọ lọ́mọ, ṣòro bí inú àwọn ìyá tó bí wá dùn ni? Ṣòro bí inú àwọn ìyá tó jẹ̀jẹ̀ lé wa lórí dùn ni? Ẹ́ ó jókòó tó wá mọ̀ káyé ọmọ ọba ẹ̀ jẹ́, kó má àwọn ọmọ ẹ̀, kó gbé wọn lórí láńbébé, kó máa blog àwọn ọmọ ẹ̀. Ìjọ òní wọ́n ti blog Tina rí bí ọkọ Tina ṣe kú? Ìjọ òní ló ti gbé wá sórí social media kó wá sọ sórí ẹ̀ fún wa rí?
Bó o ṣe ṣẹ́yún fún Anna, ìjọ wo ló ti blog ẹ̀ rí pé o mọ bí tọmọ ẹ ti ń gbóyún wá o, ṣùgbọ́n o ti ṣẹ́yún fún o? Ìjọ wo ló ti fi ayé àwọn ọmọ ẹ̀ ṣàwádẹ́sọ àwọn èèyàn rí? Bí Wálé ṣe di drug addict, tó bẹ̀rẹ̀ sí ní mu gbó, tó ń fa gbó, tó ń mu kólòsì, tó ń jẹ gbó, tó ń jẹ gbogbo ẹ̀, ìjọ wo ló ti wá blog ẹ̀ fún wa rí pé kí àwọn èèyàn fi ayé àwọn ọmọ ẹ̀ tó ti lúte, ayé àwọn ọmọ ẹ̀ tó ti dógun o, kọ́ wá fi kọ́kọ́ o, so that kí wọ́n máa bá jù sọ́fìn tó jìn sí o? Ìjọ wo ló ti fi ayé àwọn ọmọ ẹ̀ wá create awareness rí? O wá wo àwọn ọmọ ọlọ́mọ ṣùṣùṣù, ìwọ wá sọ pé ayé Tókunbọ̀ wà ló béèrè tó bẹ́ẹ̀ gẹ́, wà ló béèrè tó bẹ́ẹ̀. Sórí Wálé, Hannah, Tina, wọn ò tún jẹ́rò ayé mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, wọn ò ní jẹ́rò ayé, wọn ò ní jẹ́rò ọ̀run. Agbede méjì lọ́mọ àti mami. Àṣírí ni mo sọ fún ẹ, èmi ò ní ṣe fún ẹ lẹ́yìn. Sọ ti ẹ wojú mi dáadáa, wo ojú mi dáadáa, Tókunbọ̀. Ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀ ni. Níbi ayé ẹ̀ tó bá táyé wá, táyé àtúwá bá wà, o ò ní máa fi ojú rénú èèyàn. Níbi tí wọ́n bá dé yìí, no retreat, no surrender. Kọ́mọ yìí tètè débi tó ń lọ. Olùbá mo dúró lórí ọ̀rọ̀ ẹ̀ ni. Ṣó ti rí àwọn fọ́tò ẹ̀? Ṣó ti bá yẹ print àwọn fọ́tò ẹ̀ síta wájú gbarún mọ̀lẹ̀? Ṣó ti rí? Tókunbọ̀ ọmọ kọ́kọ́ jẹ́ ẹ̀ send ẹ̀ kó lè rí dáadáa. Olùbá mo ń ṣeré. Ìwọ tí gbogbo àwọn ọmọ ẹ ti wà lórí temple, àbó ń ṣe èrè. Òbímọ mẹ́rin, ìkan rìn wọ, ìkan ráre ayé. Òbímọ mẹ́rin, ìkan ráre ayé, mẹ́ta tó kù kú sáyé. Wọn ò gbógo wá, ò wá pàtẹ òbò. Ìwọ wá fẹ́ fi máa mú àwọn ọmọ ológo, ò fẹ́ fi máa paná wa. A ní lajúlẹ̀ kí tàlùbọ́ kò wọ̀. Èmi ò kí ń ṣe I dey do like say I no dey see, like say I no dey hear. Which kind person be this? Oh, ah, wetin I dey do like say I see. Ayé ẹ̀ Tókunbọ̀, mo dẹ̀ máa tẹ́rí ẹ̀ bá. I no be Mohbad wey dey do like say I no dey see. I no be those people wey you dey bully, wey dey go say filẹ̀ ìyá ìyá yẹ̀ ti bàjẹ́. Táyé ẹ bá bàjẹ́, káyé ọmọ ẹ náà bàjẹ́ tẹ̀lé ẹ̀ náà. Jẹ́ n fi wọ̀n ẹ́ fọ́tò àwọn ọmọ ẹ ti wà temple. Tó ti rí wọ̀ fúnra rẹ̀, tó ti rí Tókunbọ̀, ṣó ti rí? Jẹ́ n báyìí sample ẹ̀ báyìí. Ṣó ti rí pé wọ́n print fọ́tò wọn síta ni? Ṣó ti rí pé fọ́tò tó ti rí pé ó ti wà ń tà? Ó rí pé printing ni. Kó lè bá wọn pé mi ò bẹ́ẹ̀ ṣeré náà. Jẹ́ ìyọ́ kúrò kó lè bá wọn pé mi ò bẹ́ẹ̀ ṣeré. Èmi ò bẹ́ẹ̀ ṣeré, èmi ò ní àìdé, mi ò ní farapamọ́ jẹ́ ń yà. Mo gbójú mi jáde ni, mo gbójú mi jáde jẹ́ because ó máa ń gbójú jáde, ó máa jókòó, ó máa ń gbójú jáde bàtọ̀ ọmọ ọlọ́mọ jẹ́. Wàá wá gbé igi tó fi ń kun pákó, wàá ní ìwọ gé igi àṣẹ. Ìjọ ló sọ pé ó gé igi àṣẹ tó ń gbé ọmọ Bukky Jesse síta? Bukky Jesse ṣépè kò tí pòṣù kan. Àǹtí Bukky lọ fi Jésù bẹ́ẹ̀ tọ́ Jésù kẹ̀ níbi tọ́rọ̀ dé yìí. Ọ̀rẹ́ ò gba Jésù mọ́. Ọ̀rẹ́ Tókunbọ̀ kò gba Jésù. Ànábì gan ò fẹ́ gbọ́rọ̀ ẹ sétí. Àwọn gbarúmọlẹ̀ tó máa ṣèdájọ́ kóyá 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 fún ẹ. Tókunbọ̀, ìgbárùmọlẹ̀ á máa gbá ẹ létí, òní lọ́wọ́ àwọn tó gbá ẹ létí. Ó gbọ́ mi yé? Àwọn ọmọ ẹ á máa rìn lọ, wọ́n á máa rùn. Kò sí èyẹ Louis Vuitton perfume, Versace perfume tó lè lò, wọ́n máa rùn kú ni. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Ṣó lórí ẹ burú? Ó ní orí ẹ burú. Gbogbo àwọn tó bẹ́ẹ̀ tọ́ wọn ètí kan original ni. Original tí wàá dé tán bọ̀ ẹ̀ gbára dúró, kò forí gbórí burúkú tó gbìn kalẹ̀. Mo kí everybody, màá mi, mo kí yín. Mo ń dúró de ọmọ tó ń lọ síbi tí mo rán. Hello, ṣe ti pè é? Ok, kó jọ kó máa lọ síbẹ̀. Mo ń dúró de, mo wà lórí program àwọn ni mo ń dúró de. Mo ti sọ fún tẹ́lẹ̀, mo ní 7 o'clock. Mo sọ fún ẹwẹ́, má bínú, 7 ti lù. Oh, ibi ni mo ṣe mistake o. Nigerian 7 o'clock ni mo fún. Oh, mọ́mí Adébíyí màámi, mo kí í. Ẹ wá bínú, Nigeria 7 o'clock. Mo ti wà wípé àlọ́ the same time pẹ̀lú Naija. Ó bà ní kò bàjẹ́. 6 o'clock ló lù Nàìjíríà báyìí. Yeah, 7 ti lù ń bí báyìí. Mo fẹ́ gbé wá fún yín live ni o. Live lẹ́ máa rí o, live lẹ́ máa rí. Èmi ò ní farapamọ́ jẹ Tòkunbọ̀ ń ya, torí Tòkunbọ̀ kì í farapamọ́ sọ pé òun fẹ́ bá yé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Ó máa ń gbójú síta ni. Nǹkan tó mú Tòkunbọ̀ tó lè máa ṣerú ẹ̀, tó máa gbójú síta ẹ, ayé ń gbádùn ẹ, ẹ káyé náà gbádùn ẹ. Bí tá bá bá yẹ Tòkunbọ̀ dé tọmọtọmọ, ẹ jẹ́ káyé gbádùn ẹ.
Gbogbo àwọn sọ pé ẹ sí ṣe lẹ́yìn ṣe lẹ́yìn rárá, sódà tí kinní yẹn bá ti dé, ẹ lè mọ ibi tó ti wá. Tòkunbọ̀ máa jókòó, ó máa sọ pé òun máa bá tèèyàn jẹ́, á máa ra àràbù, á máa ṣépè fún yàn, á máa ṣépè fọmọ lọ́mọ. Tòkunbọ̀ ò kọ̀ kílẹ̀ ọ̀làdàwòrò. Tòkunbọ̀ ò kọ̀ ibi tó ti rẹ́rìn kọ́ sunkún lórí social media ló ti ń ṣe. Ẹ jẹ́ káà náà jókòó, káyé Tòkunbọ̀ dẹ̀ rọra farabalẹ̀ lọ́bọ̀ skẹ́ṣì. Kò gba gidi, kò gba girigiri. Sọ̀rọ̀ mi yé yín? Kò gba gidi, kò gba girigiri. Ṣèbí sọ pé ojú òun òkìrí re ni. Ẹ jẹ́ àti gbé ibi àti pìpì ẹ̀ ibi àti gbé kamọ́lé, kó dẹ̀ máa farabalẹ̀ jẹ bí tọmọtọmọ ni, kó máa fi ara balẹ̀, kó máa jẹ ibi ẹ̀ tọmọtọmọ ni, kó dẹ̀ farabalẹ̀ gbẹgbà ẹ̀. Tó bá tó tẹ̀wọ̀n bá wálé ayé tó lóun ò fẹ́ sinmi, òun ò fẹ́ peace, violence lòun fẹ́, àti gbé violence tó wà spiritual wá fún ẹ. Ṣèbí you are a spiritualist, ẹ ìjà spiritual battle rẹ. Tókunbọ̀, Tókunbọ̀, Anna kú palẹ̀mọ́, ṣó ń pamọ́? Anna, ẹ kú ìpalẹ̀mọ́ àti Wálé àti Tina. Nílé ayé ẹ̀, nílé ayé ẹ̀ tó máa fi kú, tó máa fi kú, Tòkunbọ̀, tó máa fi kú. Ah, ò ní kọrí sọ́dọ̀ mi mọ́. Sórí tó bá tún sin ẹ́ tán gan, tó bá tún gbọ́ pé wọ́n dárúkọ ọmọ kò ń jẹ́ sí màmá, ó jẹ́ sí màmá, wàá máa bẹ̀bẹ̀ pé kọjá kókó ẹ sọ̀rọ̀ fún one minute wípé ò fẹ́ rí mi. Ó mọ̀ pé ó máa ṣèjì bẹ́ẹ̀. Ìwọ tí mo ti ń rẹ, tí mo ti ń wádìí ẹ̀ gan, mo wádìí ẹ̀ gan, Tókunbọ̀, mo wádìí ẹ̀ gan, mo wádìí ẹ̀ gan. Who is this? Hello, ẹ jọ̀ọ́, mo wà lórí program o. Mo wádìí ẹ̀ gan, Tókunbọ̀, mo wá ẹ̀ gan. Mo dẹ̀ dúpẹ́ pé ó tiẹ̀ tó kọ́ tó fi ń nujú. Ó tiẹ̀ àṣẹ ó fúyẹ́. Tókunbọ̀, àṣẹ ó fúyẹ́. Ká ní mo ti mọ ti pẹ́, máa ṣe kinní yẹn fún ẹ. By now social media ti relax. Èyí tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di igi àràbà bíi tiẹ̀ tó gbéṣù dìde sí òbí tí èṣù fi pamọ́ sí, èṣù ò ní fìwọ́ pamọ́. Dublin yẹn ló máa wà. Inú mi dùn pé Dublin ló máa ká ẹ mọ́. Mo fẹ́ wo jáwéjáwé tó fẹ́ já ewé yẹn fún ẹ, wégbò wégbò yẹn. Mo fẹ́ wo wégbò wégbò yẹn tó fẹ́ wá já fún ẹ. Bóyá wọ́n fẹ́ bá ẹ post ẹ ni mo fẹ́ rí. Tókunbọ̀ kàdáńṣí àbí kílẹ̀ ń gbà wọn gàdín ọlọ́pàá yìí yẹn. Ìwà táwọn gbárùmọ̀lẹ̀ ní tó bá ti ń nà ẹ̀ máa ní sọ́rọ́ mi lára ẹ̀. Ìgbárùmọ̀lẹ̀ kọ́ lọ arrest ìgbárùmọ̀lẹ̀. Ẹ wo, èmi kọ́ mo fẹ́ dá sẹ́rí àfún Tókunbọ̀ o. Bí àwọn Kìrìsìtẹ́nì ṣe máa ń sọ pé "Holy Ghost fire, Holy Ghost fire", tó máa ń pe Holy Ghost fire sórí ọ̀tá wọn, táwọn mùsùlùmí máa ń sọ pé làyínà júdà náà wàhálìmù gàlìbù náà wàyínà júdà náà làbúlì gàlìbù náà wàyínà, báwọn mùsùlùmí ṣe máa ń sọ bẹ́ẹ̀ ni èmi náà ṣe iṣẹ́ ìgbàrúmọ̀lẹ̀ o. Ṣe àwọn pé tí Kìrìsìtẹ́nì bá sọ pé "Holy Ghost fire", tí pé "Holy Ghost fire consume my enemy", tí Holy Ghost tó bá wá ń fire enemy ẹni yẹn, ṣe mọ̀ pé ọlọ́pàá lè arrest Holy Ghost? Tí àwọn mùsùlùmí náà bá sọ pé wàyí náà júdà náà làwọn gálìbù náà, tí wàyí náà júdà náà tó bá lọ làwọn múlí gálìbù náà ọ̀tá wọn, ṣé mọ̀ pé ọ̀tá àwọn ènìyàn náà tí láyé náà tó bá lọ, kò sí ọlọ́pàá tó máa arrest wàyí náà júdà náà? Tí àwọn igbárùmọ̀lẹ̀ tó bá gbá Tòkunbọ̀ ń dì, tó gbá lórí, tó gbá wálé, tó gbá Tina, tó gbá Anna, ẹjọ́ torí Ọlọ́run, ṣé mo dé Dublin? Ṣẹ́rọ́ mi ní Dublin? Ìgbárùmọ̀lẹ̀ mo gbéṣẹ́ fún.
Àwọn ọmọ mọ̀ pé wọ́n lè kọ̀yà fún mi. Mo dẹ̀ gbéṣẹ́ fáwọn ẹyẹ bàgẹ̀bàgẹ̀, àwọn ìyá mi alálùbáríkà, àwọn ìyá anọmọnọyé láìlẹ́gbá, àwọn ìyá ẹyẹ bàgẹ̀bàgẹ̀ tí ẹyẹ ìyẹ́ wọn kò ní jábọ́ láíláí, ẹyẹ wọn ò ní forí sọgi. Elédùmarè ló gbé agbára ayé lé wọn lọ́wọ́. Àwọn ọmọ gbéṣẹ́ fún, tó bá ti ń gbà Tòkunbọ̀ lórí, tó ń gbà dì í, tó ń gbà tọmọtọmọ, ẹ jẹ́ má pè mí o. Ẹ lọ àrẹ́sì gbarun mọ̀lẹ̀. Ó mú sọ fún yín lórí social media kọmọ yìí débi tó ń lọ kíá. Wọ́n tó mọ nǹkan kan sórí iṣẹ́ ẹ. Tókunbọ̀, tó bá jẹ́ ìka ẹ̀yọ̀ kan tí máa ṣe láyé yìí, tí máa ṣe láyé rè, mo yọ, mo gbà tèmi. Tókunbọ̀, mi ò ṣe kàrí fẹ́ dà láyé mi, ṣùgbọ́n tó yẹ pé ẹyọ kan tí máa ṣe láyé rè, mo gbà tèmi. Ó sún mi sí ni, no retreat, no surrender. Nílé ayé ẹ̀ tó bá táyé wá, ò ní ta sí àwọn ọmọ tó jẹ́ ẹgbẹ́ ọmọ ẹ mọ́. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Nílé ayé ẹ̀ tó bá táyé wá, àwọn ọmọ tó jẹ́ age mate, wàá máa ta sáwọn tẹ́jọ jẹ́ age mate, wàá máa ta sí wọn, torí wọ́n á máa wọ̀ ẹ́ pé orí ò pé. Èmi á lajú mi lẹ̀, èmi ò sí lára àwọn ọmọ àwọn tó nírú wọn tó máa wá fún, tó máa sọ pé ẹ jẹ́ àfilẹ̀ yá ẹ̀ náà ti ṣí èrè. Yàwó ló ń ṣí èrè? Tó bá ṣe èrè, màá bẹ́ẹ̀ fi kún èrè ẹ̀, màá bẹ́ẹ̀ fi kún. Torí iṣẹ́ ẹ̀, Tókunbọ̀, torí iṣẹ́ àwọn ọmọ ẹ, torí iṣẹ́ àwọn ọmọ ẹ nílé ayé ẹ, ẹ jẹ́ kọ́ ọmọdé ibi tó ń lọ nílé ayé ẹ, láyéláyé ẹ tó bá táyé wá. Èmi ò ní farapamọ́ jẹ́ ń yà, torí òun farapamọ́ ba tèèyàn jẹ́. Ó farapamọ́ kọ òṣì tó kọ yìí lé èmi àtọkọ mi lórí. Ìwọ wá sọ pé ìwọ gbé lọ sórí Google. Má wọrí tí sèré àbá dá fún ẹ, kò ní sẹ́ni tó máa kọ́ ẹ sórí Google ẹ yẹn. 300 and 100 million blog àbí kí ló pé yẹn kò ní exist mọ́. Inú ìnira ló máa ti delete ẹ. Tí ò bá delete ẹ nínú ìnira, sọ pé ọmọ àlè ni mí. Tókunbọ̀, tí ò bá delete 100 million blog ẹ yẹn nínú ìnira, sọ pé ọmọ àlè ni mí, pé bàbá mi kọ́ ló bí mi. Tókunbọ̀, sọ pé ọmọ àlè ni mí. Mo tún sọ fún ẹ, tí ò bá delete 100 million blog ẹ yẹn, tó ò bá delete ẹ nínú ìnira tí ò exist mọ́, sọ pé ọmọ àlè ni mí o, ipe ojú tì mí, ojú tì àwọn alátìlẹyìn mi. Kò sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀. Àwọn máa ṣe òun mu jẹ, wàá máa ṣe lórí àwọn ọmọ ọlọ́mọ, òun mu jẹ, òun mu jẹ, wàá máa jókòó, wàá máa gbẹ́nu òṣì ẹ lò ó. Ẹni kò tàn mí tí kò gbà ó ló máa débẹ̀ báyìí. Bíkọ́ mo wà lórí ṣòwò ni mò ń dúró dè. Ok, wàá jókòó, àwọn wèrè kan, àwọn alágànná bíi tiẹ̀, wọ́n láwọn gbàdúrà, wọ́n ra star fún ẹ. Gbogbo ọwọ́ tó ra star fún ẹ lásìkò yìí, wọn ò rájẹ jẹun mọ́. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, wọ́n á máa kó sínú ìṣòro kan sí mi ni, àdánwò sádánwò mi ni. Ṣèbí wọ́n lówó, wọ́n rówó jẹun, wọ́n lájẹṣẹ́kù lọ ṣe ń ra star fún ẹ. Tókunbọ̀, ìgbà tí wọn ò bá tọ́ba tí ò bá tó àwọn fúnra wọn, wọn ò ní rántí ra star fún ẹ mọ́. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, Tókunbọ̀, nígbà tí wọn ò bá rówó jẹun débi pé wọ́n fẹ́ yó, wọn ò ní rántí ra star fún ẹ mọ́, torí àwọn tẹ́bí ń pa, wọn ò lè rówó ra star fún ẹ. Àwọn tó ń ra star fún ẹ, wọ́n kó àṣedànù. Ẹ̀yin náà kú ti yín o. Tókunbọ̀, tó máa ń sọ fún yín pé ẹjọ́ lọ ní, ẹjọ́ lọ ní ìsílẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa bá lọ. Tó bá wá bí yín dá lásìkò, ẹ má ra star fún Tókunbọ̀, torí mo fẹ́ jẹ́ kórí yín jọ burú papọ̀ kẹjọ lọ, kórí yín jọ burú papọ̀ kẹjọ lọ. Ok, ọmọ nìyẹn tán. Yeah. Hello, mi ò bínú, bolo wà báyìí, ṣó ti débẹ̀?
Because mo ti wà online. Àwọn pictures yẹn, ṣé wọ́n ti kó síwájú àwọn nǹkan tí mo ní kọ́ kó sí? Ó yá, tó bá ti débẹ̀ báyìí, má gbé kámẹ́rà sójú wọn o. Ojú àwọn pictures yẹn àti ojú àwọn gbarumọ̀lẹ̀ yẹn ni mo fẹ́. Mo dúró díẹ̀ jọ. Yà, ẹ jọ, mò ń bọ̀. Fóònù mi ni kó loud o, mo fẹ́ kó loud, kó jáde dáadáa. Ẹ̀yin ti TikTok, mi ṣèyàn burúkú o. Àwọn tèmi mọ̀ lórí social media ẹ̀, èmi ò ṣèyàn burúkú, mi ṣàbúrú fẹ́ dà láyé mi. Ṣó ti eyín ìbọn mi ò ní wá lajú mi lẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀. Sọ̀rọ̀ mi yé yín? Tókunbọ̀ ò lè máa fi ìbànújẹ́ àwọn èèyàn kó sọ pé òfin cash out, òfin gba monetization. Ẹ jẹ́ kó gbà á, káwá bóyá agbára monetization máa kà káàrò, bóyá agbára wọn. Ó ti máa ń sọ pé àwọn kò sájẹ́, kò sóṣó, òun ló máa ń sọ bẹ́ẹ̀. Ẹ ó máa wá mọ̀ ń sìn bóyá kò sóṣó o, kò sájẹ́ o, kò sí gbarúmọlẹ̀ o. Ó máa wá mọ̀, wàá mọ̀ pé àwọn ẹ̀dá kan wà láyé yìí, wọn ò lè wọn ò ní oògùn tó fi ń tó ayé èèyàn ṣe, ṣùgbọ́n láti bà ayé èèyàn jẹ́ kò gbà wọ́n níṣẹ́jú kan. Elédùmarè ló fún wọn. Tókunbọ̀, wò torí tiẹ̀, mo bunrin bunrin, mo rí ibi tó ti ń fi ọmọ abẹ́rẹ́ tó fi ń gúnyán lórí ọ̀rọ̀ ẹ nílé ayé ẹ. Tókunbọ̀, nílé ayé ẹ, mo sọ, nílé ayé ẹ, ò ní ta séèyàn tó bá jẹ́ tó bá ń pè ní zimọ̀. Nílé ayé ẹ, mo sọ. Ẹ máa ní kò sájẹ́, kò sọ́ṣọ́, kò ní dáfàjẹ́, kò ní dáfẹ́ṣọ́. Lẹ́nu ẹ, lẹ́nu ẹ, wọ́n bá ẹ lálejò tá ẹ̀mí ẹ bá gbé, tábẹ̀rẹ̀ ẹ bá gbà. Mo fẹ́ wòye káàdù tó fẹ́ tàn. Àṣàbí, mo fẹ́ wòye káàdù tó fẹ́ tàn. Mi ṣe nǹkan báyìí láyé mi rí, and this is the first time tí máa ṣe. Mo dẹ̀ pray kó jẹ́ last time kó mọ lórí ẹ̀. Ṣùgbọ́n tabarẹ́ni tó tún béèrè fún, máa fún. Tabarẹ́ni tó béèrè fún, máa fún. Gbogbo nǹkan tó bá gbà ni màá fi fún. Lórí burúkú, owó èmi sunsunsun, ìwọ save fọ́tò tèmi, ìwọ kó sínú archive ẹ. Èmi ti wá gbé fọ́tò ẹ lọ sọ́dọ̀ àwọn gbarúmọlẹ̀ tọmọtọmọ ẹ, mo gbé lọ. Tó ti yẹ? Anna ọmọ Àṣàbí Tòkunbọ̀, Tina ọmọ Àṣàbí Tòkunbọ̀, Wálé ọmọ Àṣàbí Tòkunbọ̀, wọ́n ṣetán láti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, wọ́n ṣetán láti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Gbogbo àwọn tó ń bá ń ṣe fún lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀, ẹ má ṣe pé fọmọ ẹ, wọ́n ṣe pé fọmọ ta ni, ṣe pé fọmọ ta ni. Èmi ò ní bẹ́ẹ̀ ṣe. Ó ti rò bí àmọ́ abẹ́ máa fẹnu ṣe kájọ máa búra wa. Ẹ Tòkunbọ̀ orí o pé Tòkunbọ̀ orí o. Èmi ò ráyè yẹn pẹ̀lú ẹ̀ mọ́. Èmi ò ráyè yẹn pẹ̀lú ẹ̀ mọ́. Mi ò ráyè, mi ò ráyè yẹn pẹ̀lú ẹ̀ mọ́. 7 days ni èmi kí n tó lè mú iṣẹ́ 7 days fún ẹ, iṣẹ́ 7 days fún ẹ, torí mo rí pé ó heavy ni. Ọmọ Esther Àṣàbí, òkè, ẹ má wọrí. Orúkọ àwọn ọmọ ẹ̀ gangan mo bá ní issue. Àwọn ọmọ ẹ̀ gangan, àwọn ọmọ tó tara ẹ̀ jáde. Ṣe bóun nìkan ló dá tọ́mọ ẹ́ẹ́ á dá sí wọn náà, kò pọ̀jù tó bá dá sí wọn. Torí àwọn ọmọ ẹ̀, they are dangerous to the society tó bá wà láyé, torí ìwọ ìbíkúbí ló bí wọn, ìbíkúbí ni ẹ́. So àwọn ọmọ yẹn, they are dangerous to the society tó bá wà láyé, and we will not allow. Ó kúkú pè kọ́ wà láyé kó máa gbé wọn dìgbàdìgbà, because tó bá ń gbé wọn dìgbàdìgbà, àti kán ìyẹ́ wọn, àti kán wings wọn, àti kán oró burúkú wọn. Sọ̀rọ̀ mi yé ẹ̀? Torí ìwọ gan ṣetán láti kán oró ọmọ ọlọ́mọ, so àmà kán tọmọ ẹ̀. Tí ọmọ yìí ti débẹ̀. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀, ẹ má bínú. Ọmọ yẹn ni Ẹ ló ṣe ti débẹ̀. Ok, jẹ́ n pẹ́ fídíò. Ẹ kíkíní ìyá kó ya láòdù, mi ò mọ̀ bóyá fóònù ẹ ló ń lò ní, mi ò mọ̀. Gbé fídíò kọ̀. Ẹ mi ò gbọ́, mo bọ̀. Kí ló sọ? Ṣọ́n ti ready? Ṣọ́n ti set? Ok, àwọn dà? Ah, wọ́n ti wọlé agbára, ó dà. Láàdù fóònù ẹ, ṣé ti àwọn ti kó fọ́tò ẹ̀ síbẹ̀? Ẹ kó àwọn fọ́tò ẹ̀ síwájú òòṣà. Mo ń bọ̀. Ẹ̀yin tí TikTok, ẹ má bínú, ẹ̀yin ò ní rí. Ẹ ti rí fọ́tò ẹ̀ àtàwọn ọmọ ẹ, àwọn ọmọ ẹ̀ bàbá. Ok, ẹ tọ́nà, ẹ tọ́nà. Ṣe rí orúkọ àwọn ọmọ ẹ̀? Mo ti fún yín: Anna, Tina, Anna ọmọ Esther Àṣàbí, ọmọ Esther ẹ̀hẹ́. Àkọ́bí ẹ̀ ló ń jẹ́ Tina, ọmọ Esther Àṣàbí. Second born ló ń jẹ́ Anna, ọmọ Esther Àṣàbí. Third born ló ń jẹ́ Wálé, ọmọ Esther. Fọ́tò wọn nìyẹn. Ó yá, ẹ parí iṣẹ́. Ẹ ṣàti tọ́nà síbẹ̀. Tọ́nà. Ó yá, ẹ̀hẹ́, wọ́n ti tọ́nà. Anna ọmọ Esther Àṣàbí. Esther Àṣàbí lórúkọ ìyá wọn, Esther Àṣàbí Tòkunbọ̀, Esther Àṣàbí Tòkunbọ̀, ẹ̀hẹ́n. Anna ọmọ Esther Àṣàbí. Ọmọ Esther Àṣàbí, ẹ̀hẹ́n.
Àti tani? Àti tani?
Anna ọmọ Esther Àṣàbí, Wálé ọmọ Esther Àṣàbí, Tina ọmọ Esther Àṣàbí. Báyìí wọ́n ṣe máa rí rédèrèdè kí wọ́n di òkú ayé kọ́ máa rùn. Ó yá.
Wálé ọmọ Esther Àṣàbí àti Tina ọmọ Esther Àṣàbí. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta wọ bí náà dé. Mo fẹ́ kí wọ́n bẹ̀.
Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o bá mi. Àṣẹ bá mi o. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ bá mi o. Àṣẹ o. Ẹ̀hẹ́n. Wálé ọmọ Esther Àṣàbí.
Ọmọ Esther Àṣàbí. Ọmọ Esther Àṣàbí.
Bẹ́ẹ̀ni.
Àti Esther.
Wálé ọmọ Esther Àṣàbí, ọkùnrin ló jẹ́ Wálé, òun ló dúró yẹn, òun rèé nú fọ́tò.
Ọ̀rọ̀ ni ẹ tirẹ̀ ti bọ̀.
Ẹ̀hẹ́n, àṣẹ bá mi o. Àṣẹ o.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n ti dẹ̀rọ.
Àṣẹ o. Àṣẹ o.
Wọ́n ní wọ́n ti ṣiṣẹ́.
Àṣẹ.
Gbogbo tí wọ́n bá rí, wọ́n máa máa tẹ̀.
Àṣẹ o.
Wọ́n ti fọ mọ́ṣẹ́mọ́ṣẹ́ ìdámọ̀ṣẹ́.
Bẹ́ẹ̀ ni bá mi.
Abẹ́ kìló ti sojú. Àwọn àgbà, àwọn ìwà àwọn kìló ti sojú.
Àṣẹ o bá mi o.
Abẹ́ kìló ti kó má dárò.
Àṣẹ o.
Àwọn ẹlẹ́yìn dárò. Olùdókòwò kọ́ ṣiṣẹ́.
Àṣẹ o bá mi o. Àṣẹ o.
Wọ́n yá wọn, ó máa bẹ̀rẹ̀ sí
Àṣẹ o.
Ó máa bẹ̀rẹ̀ sí dààmú.
Àṣẹ o. Àṣẹ o.
Èsì lára àti àjẹkọ̀dà. Lọ́sàn á dààmú ẹ nílé, á dààmú ẹ lóde.
Àṣẹ o.
Á dààmú ẹ lọ́sàn. Á dààmú ẹ lálẹ́.
Àṣẹ o yé. Àṣẹ o bá mi. Àṣẹ. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ. Àṣẹ o. Kí èṣù bá mi ṣe àná yamayama o bá mi o. Bá mi èṣù, ẹ bá mi ṣe àná yamayama, èṣù àná ní kẹ́ ẹ ṣe o. Àṣẹ, àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o.
Àṣẹ o. Àṣẹ o bá mi. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ. Àṣẹ. Àṣẹ o. Àṣẹ o bá mi. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ. Ẹ̀hẹ́, ẹ bá mi fún èṣù ló ní oúnjẹ o. Àṣẹ o. Àṣẹ bá mi. Àṣẹ. Àṣẹ o. Àṣẹ. Àṣẹ. Àṣẹ bá mi o. Àṣẹ o. Àṣẹ bá mi o. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ bá mi o. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ. Àṣẹ bá mi. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o bá mi. Bá mi, wọn gbọ́dọ̀ rálá wọn gbọ́dọ̀ ró ẹni tó máa tú wọn sílẹ̀ o. Gbogbo ẹni tó bá fẹ́ tú wọn sílẹ̀ kó fẹ̀mí ẹ̀ di bàbá mi. Àṣẹ. Àṣẹ o. Àṣẹ bá mi o. Bá mi, ẹ wò ó, ó ní àwọn tó máa ń fún Esther Àṣàbí yẹn lówó pé wọ́n làwọn máa ń gbádùn bó ṣe ń ba ayé èèyàn jẹ́. Gbogbo àwọn tó ń ṣàánú ẹ̀ tó fún lókì, gbogbo wọn máa ráre ayé o, kọ́ máa rówó ná o, kọ́ máa kí ọwọ́ wọn máa kọ̀sàlẹ̀ àpò. Ẹ bá mi ṣe bẹ́ẹ̀.
Gbogbo àwọn tó bá fún ẹ lówó, tó bá ṣàánú fún ẹ, ọkọ̀ ìdí ẹ báyìí.
Àṣẹ o.
Tó bá ṣe owó náà wọn báyìí kò ní mọ́ pé ẹ ṣe.
Àṣẹ o.
Wọ́n bá rówó fún ẹ mọ́.
Àṣẹ o.
Gbogbo ọkọ̀ báyìí ṣe fún ẹ.
Àṣẹ o. Àṣẹ bá mi o. Àṣẹ. Àṣẹ.
Àwọn aláàánú ayé, gbogbo ọdún tó máa yẹ báyìí kó máa Ó ti dẹrọ ayé o.
Àṣẹ o. Àṣẹ. Àṣẹ o. Àṣẹ o.
Wọ́n bẹ̀rẹ̀ sí sá fún ẹ.
Àṣẹ bá mi o. Bá mi. Ẹ ṣé.
Àtiwọ́ wálé náà, àtiwọ́ wálé náà.
Ẹ̀hẹ́. Àṣẹ o. Àṣẹ. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ. Àṣẹ. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni bá mi. Àṣẹ o. Àṣẹ. Àṣẹ bá mi o. Àṣẹ. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ bá mi o. Ní màá wá yín tì. Àṣẹ o. Àṣẹ. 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 Àṣẹ o. Bá mi, ẹ ṣé o. Ẹ ṣé o. Ṣebí díẹ̀ èṣù nìyẹn. Bá mi, ẹ wò, ẹ bá mi pọn omi ayílála sí wọn ń kùn. Omi ayílála kọ́ máa rù wọ́n kiri, kọ́ máa wúkú, kọ́ máa rù wọ́n kiri. Ìyá wọn Tòkunbọ̀ kíkú ikú ẹ̀kú ti wú tẹ́lẹ̀. Ẹ bá mi parí iṣẹ́ yẹn bàbá mi. Ojú òní tí ẹ pẹ́ fún mi. All right sir. Ẹ ṣé sir. Okay. Yes sir. Okay. Èmi tí mo ṣáwó ọ̀dájú torí Tòkunbọ̀, Tòkunbọ̀ ló jẹ́ kí n gba owó ọ̀dájú nílé ayé ẹ̀. Tòkunbọ̀, nílé ayé ẹ̀, nílé ayé ẹ̀, tó bá táyé wá wàá tún yàn. O ò ní ṣe é dúró aburú sọmọ ọlọ́mọ mọ́. Ẹ jọ, ṣé mo jẹ̀bi? Torí èèyàn tó lè wò mí sùnsùnsùn tó lóun fẹ́ máa fi ọ̀rọ̀ mi pa àwọn òbí mi lẹ́kún, tí n bá fi àwọn ọmọ ẹ̀ tó bá ráre ayé, àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó kù, ẹ jọ, ṣé mo jayò pa? Ṣé mo jẹ̀bi o? Tí n bá jẹ̀bi, ẹ comment. Yìí tẹ̀lé lè rí ni wọ́n gbé wá yẹn. Ṣó ti yé yín? Àwọn ètùtù kan wà tó jẹ́ pé Facebook, tó Facebook bá rí, ó máa shoot down. Wọn bí Facebook dá, ó máa shoot down. Mi ò lè gbé yẹn wá. Ìwọ̀n bá tẹ̀lé rí yẹn ni mo ti gbé wá yẹn. Ẹ jọ, ṣé mo jẹ̀bi? Ẹ jọ, ṣé mo jẹ̀bi? Ṣé mo jẹ̀bi? Mi ò jẹ̀bi o. Tí Tòkunbọ̀ bá tún ayé wá, kò ní ta sí mi mọ́. Tábà wá dẹ̀ rí ìkọ̀kan, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Àkọ́dá oró dàbí àdágbẹ̀yìn o.
Tòkunbọ̀ ló kọ́kọ́ dá mi lóró. Ó wò pé kí ni mo fẹ́ ṣe. Ó ti pẹ́ Tòkunbọ̀ tí ń ṣe. Ó ní mo lọ jí ṣíkìn. Kò sí nǹkan tí ò pọkọ mi tán, kò sí nǹkan tí ò pè ìyá tó bí mi tán. Ìgbà tí mi ti gbọ̀n ni mo máa ń sọ pé Tókunbọ̀, Tókunbọ̀, Tókunbọ̀. Ṣùgbọ́n ìgbà tí mo wá gbọ́n, tí Tòkunbọ̀ tì mí, tì mí, tì mí, tì mí, tì mí, tí mo burin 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 burin, tí mo débi tó ti ń fa abẹ́rẹ́ gúnyán, mo débi tó ti ń fi òwú aláǹtakùn sódó wọ̀, mo mọ ibi tí mo rìn dé lórí ọ̀rọ̀ Tòkunbọ̀. Tókunbọ̀, ìwọ wá ní pé kémi forgive ẹ. No retreat, no surrender. Tábà wá rí ẹ̀dá, mo ń tẹnu mọ́ fún yín o, kó má dàbí pé ẹ máa lọ fọ ara káṣá lábẹ́ Tókunbọ̀, ẹ wá máa wá kí sí màmá dáríjì yín àbí kí nìkan dáríjì. Ẹni tó bá pè mí tiẹ̀ ta. Tábà wá rí kankan nú ẹ mẹ́fà tó ò bá lo fake profile, ò bá lo real profile, ìgbárùn mọ́lẹ̀, wọ́n á mú ẹ jáde o. Ó bá lórí profile àjẹlé ẹ ń ṣòkòtò, ó wá sá lọ sọ́ndà fake profile. Kò síbi tí ọwọ́ àwọn ìyá mi ẹlẹ́yẹ, àwọn ìyá mi alálùbáríkà, kò síbi tí ọwọ́ wọn ò dé. Mo kìlọ̀ fún yín tó kí ìjímèrè yín Tòkunbọ̀ tí ń ṣe tipẹ́tipẹ́ ẹ̀ mú so. Ó ti wá dé, ọ̀rọ̀ ẹ̀ ti wá dọ́dọ̀ ẹni tí ò ní dáríjì. Tòkunbọ̀ ló sún mi sí. Tókunbọ̀, ìwọ ló sún mi sí. Mo dùn blog fún ẹni, èmi ò ní kó má blog mi, jẹ́ kíjọ́ 7 pé. Tókunbọ̀ ló ní kí ni mo fẹ́ ṣe. Ẹni tó wá ní kí là á ṣe là á ṣe wọn. Ìtẹ̀mí kan ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀, tó bá sọ pé mo máa bára mi bẹ̀, máa deny. Ẹni ìjà òde bá ló pera ẹ̀ lọ́kùnrin. Tókunbọ̀, ìwọ ló lé mi léré, mo dẹ̀ dúpẹ́ pé tán ẹni tó bá lé òkè ń sáré. Ó lé mi, mo dẹ̀ sáré, torí mo wò pé kí ló lè dẹ́kun ẹ, kí ló lè fi ẹ́ sínú ìgbèkùn ayérayé. Ó sọ pé tí wọ́n bá kú lẹ́ni, kì í ṣe lùsì, ó wà ní kú. Tókunbọ̀, wàá tọrọ ikú, ò ní rí. Ah, àwọn tó ń bá ń tọ́jú ẹ̀ gan, wọ́n á máa sọ pé kọ́lọ́n fi ikú tiẹ̀ pa ẹ́ kó lọ sinmi, ṣùgbọ́n ikú ò ní wá, torí àti bẹ ikú lásìkò yìí. 30 ọdún lè ní ikú ò gbọ́dọ̀ pa ẹ́. Àti fún ikú ní nǹkan tó yẹ kó gbà, kò ní pa ẹ́, pé wàá wá kú, ò ní rí nílé ayé ẹ̀. Àmẹ̀mí yànníyà, àmẹ̀mí yànníyà. Enjoy it while it lasts. Ẹ̀yin ará TikTok, fọ́tò tẹ́ ẹ̀ ń rí yẹn, fọ́tò ọmọ Tòkunbọ̀ nìyẹn. Anna, ìyẹn ni àkóbá. Ṣẹ́ríwálé, ìyẹn làdábá. Ẹ̀yin ará Dublin, ẹ yàgò fáwọn méjèèjì lásìkò yìí, kẹ́ má bàa fara káṣá. Tá bá rí èèyàn tó jẹ́ ọmọ Nàìjíríà nú yín, ṣé ń gbọ́ mi yé? Tá bá rí èèyàn tó jẹ́, mo ṣe fi fọ́tò wọn ṣe background fẹ́ ìjọba ní TikTok, ẹ lè má mọ àwọn ọmọ ẹ̀, ọmọ ẹ̀ nìyẹn. Tá a bá rí èèyàn tó bá àwọn ọmọ ẹ̀ jẹ lásìkò yìí, tó bá àwọn ọmọ lásìkò yìí, ẹ jìnnà, torí tí nǹkan bá máa strike lára wọn, kẹ́ má fara gbá. Ẹ jìnnà sáwọn ọmọ ẹ̀ lásìkò yìí o. Mo kìlọ̀ fún yín tó o, mo kìlọ̀ fún yín tó o. Dáadáa dẹ̀ ni mo ṣe fún yín ní ìkìlọ̀. Dáadáa ni mo ṣe fún yín ní ìkìlọ̀, kẹ́ má bàa rẹ́rẹ́ ẹlẹ́rù fati yín dání o. Lásìkò táwọn ọmọ Tòkunbọ̀ wà yìí, ẹ jìnnà sí wọn o. Ṣùgbọ́n tó bá mọ̀ pé òun láyà akẹ́bọ̀ jẹ́, òun lè dánú gbógbé tó yẹ lòun ṣe fẹ́ dẹ́tẹ̀, kò sí wàhálà. Ẹ súnmọ́ àwọn ọmọ ẹ̀. Nǹkan tójú yín bá rí, kẹ́ lọ sọ, kẹ́ lọ máa rán. Tá a bá rí ẹ̀dá kẹ́dà tí kinní yẹn bá dé tán, tó bá ń wá ẹ kọ́ lọ bẹ sí màmá, ikú la polúwa ẹ o, ikú ló máa polúwa ẹ o. Torí gbogbo yín rí Tòkunbọ̀ gbà tó bẹ̀rẹ̀ orí burúkú. Ẹ sọ fún kó fa ọmọ ọlọ́mọ lẹ̀, gbogbo yín gbádùn ẹ̀. Ẹ sọ fún pé fa ọmọ ọlọ́mọ lẹ̀, tí ṣò bá wù ẹ ṣe gbá yí àwọn ọmọ ẹ wá. Nǹkan tó mú wálé tó fi mú gbaná wá sọ fún wa, káwọn òbí mi náà lè lẹ́nìkan má bàa ṣẹ̀ṣẹ̀ gbé. Nǹkan tó mú àná tó fi di aṣẹ́wó tó fi ń ṣẹ́yún fún kiri at age of 20 something, wá sọ fún wa. Nǹkan tó wá mú tí náà tọkọ kú mọ́ lórí, tíyẹn náà tó ń gbé jùlẹ̀, tó ń do, tó ń gbé jùlẹ̀, tó tún gbé òbò lọ travayé lọ nílùú Ìbàdàn, tó tún gbé jùlẹ̀, Tó mú Anna dígí ẹlẹ́, tó mú Tina dígí ẹlẹ́rà tó ń gbẹ́julẹ̀, wá sọ fún wa ibi tó gbà fail nínú ayé àwọn ọmọ ẹ, wá fi ṣe show kí àwọn òbí mi kọ́ lè learn so that wọn ò ní jì sọ́fìn. Oní rárá, ipe àwa ọmọ tí ìyá dúró tọ̀, tí ìyá ṣe ìṣọ́ òru nínú òfin nínú ìlà lọmọ pádọ̀rọ̀ tí ń dàgbà tó dúró tọ̀, ipe ìwọ fẹ́ wá pààyè wa jẹ́. Èmi ò ní wá nílajúlẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀. Mi ò ní lajúlẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀. Àkèrè ní kàkà kóun má dùn bẹ̀ tá a pa ti tọ̀ òun ló máa rún sí. Tókunbọ̀, nílé ayé ẹ oníṣerú ẹ̀ mọ́. Ẹ̀yin olólùfẹ́ mi, day four ti lọ,